Ìtàn Ìjàpá ni mo mú wá lónìí. Ìjàpá àti ọgbọ́n ẹ̀wẹ́ ẹ̀ tí ó kó sí ìyọnu. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ tó kó sínú ìyọnu. Ní ìlú àwọn ẹranko nígbà kan, kò sí omi. Nítorí pé kò sì sí omi, kò sí oúnjẹ pẹ̀lú. Nítorí pé òjò kò rọ̀ fún ìgbà pípẹ́. Àwọn àgbẹ̀ inú wọn tí ó gbin nǹkan, iṣu ń jóná sórí ebè, àgbàdo ń gbẹ nínú ilẹ̀. Kò sí oúnjẹ, bẹ́ẹ̀ ni kò sì sí omi. Báyìí ni àwọn ẹranko wá pé bíríkótó pẹ̀lú ọba wọn pé kí ni a ó ṣe kí ebi àti òǹgbẹ kó tó lù wá pa nínú ìlú yìí. Báyìí ni wọ́n ṣe ṣèpàdé. Wọ́n wá wò wípé ẹ jẹ́ kí a gbẹ́ kànga. Gbogbo wa la sì jọ gbẹ́ nítorí pé kì í ṣe iṣẹ́ èèyàn kan, iṣẹ́ tó lọ́tíkọ́ díẹ̀ ni. Wọ́n mú ọjọ́ láàárín ọ̀sẹ̀ tí gbogbo wọn yóò pàdé láti gbẹ́ kànga náà. Ìjàpá wà níbi tí wọ́n ti ń ṣe ìpàdé yìí o, níṣe ló ń yín mú. Ọjọ́ tí wọ́n sì fẹ́ gbẹ́ kànga náà, níṣe ni Ìjàpá.